Àwọn tó forí jálẹ̀ àgbọ̀n, ó di dandan, ó di dandan, àgbọ̀n àtàwọn àléyàn tó bàtà pérépé, ó yẹ kó ti mọ̀ bóun á ọ̀ra. Number one lẹ́pẹ̀ alájà àgbàlẹ̀ kówó lé, ọgbọ́n ń bẹ, ìlú ń bẹ, èdè ń bẹ, àṣà ń bẹ, torí tìlú tó jẹ́ tí ń gbèsè ló sọ wá di bàbá lágbolé orin. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin tí Munich nílùú Germany, ẹ kú palẹ̀mọ́ Alhaji Abass Akande, Paramount King of Music. Ẹ ṣáà mọ̀ aṣọ ìbílẹ̀ Ankara Carnival 2019 under Yorùbá Elite Club pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Jayola Promotion ní June 22nd. Ẹ wò mí, gbogbo ayé la máa jẹ. Ọjọ́ Saturday ló bọ́ sí. Ẹ máa retí kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àti Olúwo of Iwo land. Eléyìí máa kọjá bẹ́ẹ̀ o, Àǹkárá la fi máa wọlé, gbogbo ayé la máa jẹ.